Ìṣe Àwọn Àpọ́stélì orí ìkeje. Nígbà náà li olórí àlùfáà wí pé, Nǹkan wọ̀nyí ha rí bẹ́ẹ̀ bí? Òun sì wí pé, Alàgbà, ará àti bàbá, ẹ fetí sílẹ̀. Ọlọ́run ògo fi ara hàn fún Ábúráhámù bàbá wa nígbà tí ó wà ní Mesopotamia kí ó tó ṣe àtìpó ní Háránì. Ó sì wí fún un pé, Jáde kúrò ní ilẹ̀ rẹ àti lọ́dọ̀ àwọn ìbátan rẹ, kí o sì wá sí ilẹ̀ tí èmi ó fi hàn ọ́. Nígbà náà li ó jáde kúrò ní ilẹ̀ àwọn ará Kaldea, ó sì ṣe àtìpó ní Háránì. Lẹ́yìn ìgbà tí bàbá rẹ̀ kú, Ọlọ́run mú un sípò padà wá sí ilẹ̀ yìí níbi tí ẹ̀yin ń gbé nísinsìnyí. Kò sì fún un ní ìní kan, àní tó bí ẹsẹ̀ ilẹ̀ kan. Ṣùgbọ́n ó lérí pé òun ó fi fún un ní ilẹ̀ ìní àti fún àwọn irú ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀ nígbà tí kò tí ì ní ọmọ. Ọlọ́run sì sọ báyìí pé, irú ọmọ rẹ yóò ṣe àtìpó ní ilẹ̀ àjèjì, wọn ó sì sọ wọ́n di ẹrú, wọn ó sì pọ́n wọn lójú ní 400 ọdún. Ọlọ́run wí pé, orílẹ̀-èdè náà tí wọn ó ṣe ẹrú fún li èmi ó dá lẹ́jọ́. Lẹ́yìn náà ni wọn ó sì jáde kúrò, wọn ó sì wá sìn mí níhìn-ín yìí. Ó sì fún wọn ní májẹ̀mú ìkọlà. Bẹ́ẹ̀ li Ábúráhámù bí Ísákì, a kọ ọ́ ní ilà ní ijọ́ kẹjọ. Ísákì sì bí Jákọ́bù, Jákọ́bù sì bí àwọn baba ńlá 12. Àwọn baba ńlá sì ṣe ìlara Jósẹ́fù, wọ́n sì tà á sí Íjíbítì. Ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, ó sì yọ ọ́ kúrò nínú ìpọ́njú rẹ̀ gbogbo. Ó sì fún un lé ojúrere àti ọgbọ́n lé ojú Fáráò ọba Íjíbítì. Òun sì fi jẹ baálẹ̀ Íjíbítì àti gbogbo ilé rẹ̀. Ìyàn kan sì wà í mú ní gbogbo ilẹ̀ Íjíbítì àti ní Kénáánì, àti ìpọ́njú pípọ̀. Àwọn baba wa kò sì rí oúnjẹ. Ṣùgbọ́n nígbà tí Jákọ́bù gbọ́ pé àlìkámà ń bẹ ní Íjíbítì, ó rán àwọn baba wa lọ lẹ́rìnkínní àti nígbà kejì. Jósẹ́fù fi ara rẹ̀ hàn fún àwọn arákùnrin rẹ̀, a sì fi àwọn ará Jósẹ́fù hàn fún Fáráò. Jósẹ́fù sì ránṣẹ́, ó sì pe Jákọ́bù bàbá rẹ̀ àti gbogbo àwọn ìbátan rẹ̀ sọ́dọ̀ rẹ̀, 85 ọkàn. Jákọ́bù sì sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì, ó sì kú, òun àti àwọn baba wa, a sì gbé wọn lọ sí Ṣékémù, a sì tẹ́ wọn sínú ibojì tí Ábúráhámù rà ní iye owó fàdákà lọ́dọ̀ àwọn ọmọ Émórù baba Ṣékémù. Ṣùgbọ́n bí àkókò ìlérí tí Olúwa ṣe fún Ábúráhámù ti kù sí dẹ̀dẹ̀, àwọn ènìyàn náà ń rú, wọ́n sì ń rẹ̀ ní Íjíbítì, títí ọba mìíràn fi jẹ lórí Íjíbítì tí kò mọ Jósẹ́fù. Òun náà li ó ṣe àrékérekè sí àwọn ìbátan wa, wọ́n sì hùwà búburú sí àwọn baba wa, tó bẹ́ẹ̀ tí wọ́n fi já àwọn ọmọ ọwọ́ wọn kúrò lọ́wọ́ wọn, nítorí kí wọn kí ó má ṣe yè. Lí àkókò náà li a bí Mósè, ẹni tí ó lí ẹwà púpọ̀, tí wọ́n sì bò ó lí oṣù 3 ní ilé baba rẹ̀. Nígbà tí wọ́n sì gbé e sọnù, ọmọbìnrin Fáráò he é, ó sì tọ́ ọ dàgbà lí ọmọ ara rẹ̀. A sì kọ́ Mósè ní gbogbo ọgbọ́n ará Íjíbítì, ó sì pọ̀ lí ọ̀rọ̀ àti ní ìṣe. Nígbà tí ó sì di ẹni ìwọ̀n 40 ọdún, ó sọ sí i lọ́kàn láti lọ bẹ àwọn ọmọ Ísírẹ́lì ará rẹ̀ wò. Nígbà tí ó sì rí ọ̀kan nínú wọn tí à ń jẹ ní ìyà, ó gbèjà rẹ̀, ó gbẹ̀san ẹni tí wọ́n ń jẹ ní ìyà, Ó sì lu ará Íjíbítì náà pa. Ó sì ṣe bí àwọn ará òun mọ̀ bí Ọlọ́run yóò ti ti ọwọ́ òun gbà wọ́n, ṣùgbọ́n wọn kò mọ̀. Ó sì di ijọ́ kejì, ó yọ sí wọn bí wọ́n ti ń jà, òun ìbá sì parí rẹ̀ fún wọn. Ó wí pé, Alàgbà, ará li ẹ̀yin, èéṣe tí ẹ̀yin fi ń ṣe ohun tí kò tọ́ sí ara yín? Ṣùgbọ́n ẹni tí ó ń fìràn sí ẹnìkejì rẹ̀ tì í kúrò, ó wí pé, Ta li ó fi ọ́ jẹ olórí àti onídàájọ́ wa? Ìwọ ń fẹ́ pa mí gẹ́gẹ́ bí ìwọ ti pa ará Íjíbítì lánàá. Mósè sì sá nítorí ọ̀rọ̀ yìí, ó sì wá ṣe àtìpó ní ilẹ̀ Mídíánì, níbi tí ó gbé bí ọmọ méjì. Nígbà tí 40 ọdún sì pé, áńgẹ́lì Olúwa farahàn ní ijù lí òkè Sinai nínú ọ̀wọ́ iná ní ìgbẹ́. Nígbà tí Mósè sì rí i, ẹnu yà á sí ìran náà. Nígbà tí ó sì súnmọ́ ọn láti wò ó fín, ohùn Olúwa kọ sí i wí pé, Èmi li Ọlọ́run àwọn baba rẹ, Ọlọ́run Ábúráhámù àti Ọlọ́run Ísákì àti Ọlọ́run Jákọ́bù. Mósè sì wárìrì, kò sì dáṣà láti wò ó mọ́. Olúwa sì wí fún un pé, Tú bàtà rẹ kúrò lí ẹsẹ̀ rẹ, nítorí ibi tí ìwọ gbé dúró nì, ilẹ̀ mímọ́ ni. Ní rírí, mo ti rí ìpọ́njú àwọn ènìyàn mi tí ń bẹ ní Íjíbítì, mo sì ti gbọ́ gbíngbin wọn, mo sì sọ̀kalẹ̀ wá láti gbà wọ́n. Wá nísinsìnyí, èmi ó sì rán ọ lọ sí Íjíbítì. Mósè náà yìí tí wọ́n kọ̀ wí pé, Ta li ó fi ọ́ jẹ olórí àti onídàájọ́? Òun náà li Ọlọ́run rán lọ láti ọwọ́ áńgẹ́lì tí ó farahàn án ní ìgbẹ́ láti ṣe olórí àti olùdáǹdè. Òun li ó mú wọn jáde lẹ́yìn ìgbà tí ó ṣe iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì ní ilẹ̀ Íjíbítì àti lí Òkun Pupa àti lí aginjù lí 40 ọdún. Èyí ni Mósè náà tí ó wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, Wòlíì kan li Olúwa Ọlọ́run yín yóò gbé dìde fún yín nínú àwọn arákùnrin yín bí èmi, òun ni kí ẹ gbọ́ tirẹ̀. Èyí náà li ẹni tí ó wà nínú ìjọ ní ijù pẹ̀lú áńgẹ́lì náà tí ó bá a sọ̀rọ̀ lí òkè Sinai àti pẹ̀lú àwọn baba wa, ẹni tí ó gba ọ̀rọ̀ ìyè láti fi fún wa. Ẹni tí àwọn baba wa kò fẹ́ gbọ́ tirẹ̀, ṣùgbọ́n wọ́n tì í kúrò lọ́dọ̀ wọn, wọ́n sì yípadà lé ọkàn wọn sí Íjíbítì. Wọ́n wí fún Árónì pé, Dá òrìṣà fún wa tí yóò máa tọ́nà ṣáájú wa. Nítorí bí ó ṣe ti Mósè yìí tí ó mú wa ti ilẹ̀ Íjíbítì jáde wá, a kò mọ ohun tí ó ṣe é. Wọ́n sì yá ère ẹgbọrọ màlúù ní ijọ́ wọ̀n-ọn-nì, wọ́n sì rúbọ sí ère náà, wọ́n sì ń yọ̀ nínú iṣẹ́ ọwọ́ ara wọn. Ọlọ́run sì padà, ó fi wọ́n sílẹ̀ láti máa sin ogun ọ̀run, bí a ti kọ ọ́ nínú ìwé àwọn wòlíì pé, Ẹ̀yin ará ilé Ísírẹ́lì, ẹ̀yin ha mú ẹran tí a pa àti ẹbọ fún mi wá bí lí 40 ọdún ní ijù? Ẹ̀yin sì tẹ́wọ́ gba àgọ́ Mólókù àti ìràwọ̀ òrìṣà Remfani, àwòrán tí ẹ̀yin ṣe láti máa bọ wọ́n. Èmi ó sì kó yín lọ rékọjá Bábílónì. Àwọn baba wa ní àgọ́ ẹ̀rí ní ijù, bí ẹni tí ó bá Mósè sọ̀rọ̀ ti pàṣẹ pé kí ó ṣe é gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí ó ti rí, tí àwọn baba wa tí ó tẹ̀lé wọn sì mú bá Joṣua wá sí ilẹ̀ ìní àwọn kèfèrí tí Ọlọ́run lé jáde kúrò níwájú àwọn baba wa títí di ọjọ́ Dáfídì, ẹni tí ó rí ojú rere níwájú Ọlọ́run, tí ó sì tọrọ láti rí ibùgbé fún Ọlọ́run Jákọ́bù. Ṣùgbọ́n Sólómọ́nì kọ́ ilé fún un. Ṣùgbọ́n Ọ̀gá ògo kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́, gẹ́gẹ́ bí wòlíì ti wí pé, Ọ̀run ni ìtẹ́ mi, Ayé sì li àpótí ìtìsẹ̀ mi. Irú ilé kí li ẹ̀yin ó kọ́ fún mi, li Olúwa wí, tàbí ibo ni ibi ìsinmi mi? Ọwọ́ mi kò ha ṣe gbogbo nǹkan wọ̀nyí? Ẹ̀yin ọlọ́rùn líle àti aláìkọlà àyà òun etí, nígbà gbogbo li ẹ̀yin máa ń dènà Ẹ̀mí Mímọ́ gẹ́gẹ́ bí àwọn baba yín, bẹ́ẹ̀ li ẹ̀yin. Ta ni nínú àwọn wòlíì tí àwọn baba yín kò ṣe inúnibíni sí? Wọ́n sì ti pa àwọn tí ó ti ń sọ àsọtẹ́lẹ̀ ti wíwá ẹni olóòótọ́ nì, ẹni tí ẹ̀yin sì ti di olùfihàn àti olùpa, ẹ̀yin tí ó gba òfin gẹ́gẹ́ bí ìlànà àwọn áńgẹ́lì, tí ẹ kò sì pa á mọ́. Nígbà tí wọ́n sì gbọ́ nǹkan wọ̀nyí, àyà wọn gbọgbẹ́ dé inú, wọ́n sì payín sí i keke. Ṣùgbọ́n òun kún fún Ẹ̀mí Mímọ́, ó tẹjúmọ́ ọ̀run, ó sì rí ògo Ọlọ́run àti Jésù ń dúró lé ọwọ́ ọ̀tún Ọlọ́run. Ó sì wí pé, Wò ó, mo rí ọ̀run ṣí sílẹ̀, àti Ọmọ Ènìyàn ń dúró lé ọwọ́ ọ̀tún Ọlọ́run. Nígbà náà ni wọ́n kígbe lí ohùn rara, wọ́n sì di etí wọn, wọ́n sì fi ọkàn kan rọ́ lù ú, wọ́n sì wọ́ ọ sẹ́yìn òde ìlú, wọ́n sọ ọ́ lé òkúta. Àwọn ẹlẹ́rìí sì fi aṣọ wọn lélẹ̀ lé ẹsẹ̀ ọmọkùnrin kan tí à ń pè ní Sọ́ọ̀lù. Wọ́n sọ Stefanu lé òkúta, ó sì ń ké pe Olúwa wí pé, Jésù Olúwa, gba ẹ̀mí mi. Ó sì kúnlẹ̀, ó kígbe lí ohùn rara pé, Olúwa, má ka ẹ̀ṣẹ̀ yìí sí wọn lé ọrùn. Nígbà tí ó sì wí èyí, ó sùn.